Ohun tí mo ṣáà mọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín kàn fẹ́ràn láti máa gbó, ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ràn láti kàn máa fẹsẹ̀ halẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀ yín ni ò lóbìí nílé. Ó ń lọ̀rọ̀ tó ń jẹyọ jáde láti ẹnu Nkechi Blessing tó jẹ́ òǹṣèré ìlú mọ̀ọ́ká onítíátà. Mi bẹ́ẹ̀ kúkú mọ̀ pé ẹni ṣubú òun ló parí ijó. Onírúurú àwọn orúkọ lọ́pọ̀lọpọ̀ àwọn tó jó lólùfẹ́ Nkechi Blessing ti ń pè é látàrí ẹ̀bùn tó fún àwọn èèyàn tó wá ṣàbẹ̀wò síbi ayẹyẹ ìrántí ikú ìyá ẹ̀. Nkechi Blessing ló ti bẹ̀rẹ̀ sí fọhùn padà sáwọn èèyàn tó bẹnu àtẹ́lù lójú òpó ayélujára. Ó wí pé mẹ́bí ọ̀pọ̀lọpọ̀ yín kò kúkú lóbìí tí ń tọ́jú, ọ̀pọ̀lọpọ̀ yín sì ni kò ṣètọ́jú òbí ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Nkechi Blessing òun ló pín ohun èlò ìbánilòpọ̀ fáwọn obìnrin níbi ayẹyẹ ìrántí ikú ìyá ẹ̀, eléyìí tó sì ti gbòde jákèjádò ojú òpó ayélujára. Ẹ̀wẹ̀, Nkechi Blessing tó jẹ́ ìlú mọ̀ọ́ká lọ́pọ̀lọpọ̀ tí ń wí pé ń ṣe ló kàn ṣe yìí káyé lè fi mọ̀ ọ́n, káyé sì lè fi mọ́ gbé ọ̀rọ̀ rẹ̀ pò yí ẹnu. Ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ilé làpèjúwe ilé, ọmọ burúkú òun sì làpèjúwe ara ẹ̀. Ẹlòmíín tiẹ̀ wípé ó dàbí ìgbà tí ò lẹ́kọ̀ọ́ tó láti lé. Ọ̀pọ̀ sì wípé ó ṣeé ṣe kó jẹ́ pé kò dúró gbẹ̀kọ́ òun ló mú kó pínrú ẹ̀ lásìkò tó ń ṣe ìrántí ikú ìyá ẹ̀ tí yóò sì ro míì pín mọ́. Nkechi Blessing ló ti ní wọn ò gbẹ́nu òun fálágbàfọ̀, bóun sì ṣe wà yìí òun lòún ní ayé òun, bó bá sì ṣe wú òun lòún ṣe lè lò ó. Ẹ subscribe síkànnì Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.